Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló kúkú forí ẹ̀ bàbá kúkọ tiwa o. Àkókò lè dá tí gbogbo wa ń bá kiri. Èdùmàrè àkúnjẹ́ ká rájẹ jẹun láṣẹ ti àláwùrà tó. Ètò yín, ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá náà ló balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yín lónìí. Àwa wùmí ẹ bá wá pèrè yín fìdílé o, àbí kẹ́ ẹ bá ń fìdí yín tẹ àpèrè mọ́lẹ̀ kákan lágbàmì ètò tòní. Bí n bá ṣe iye inú ni. Ẹ bá mi pín, kẹ́ bá mi láìkì, kí wọ́n orí wa gbọ́ lákè, káwọn tòkó náà gbọ́ wa, ká má yọ àwọn tó wá rọ̀gbọ́n àga náà lẹ̀, nítorí pé ètò ọgbọ́n rèmí náà la ti ń fúnra wa lómi ọgbọ́n o. Ẹ jájọ kọ́mọ lùbọ́pọ̀, nítorí pé ètò yìí kì í ṣètò àdágbọ́. Ètò tèní rèé, ọ̀rọ̀ ló ń bí ọ̀rọ̀, nítorí pé ọ̀rọ̀ ń bá ọ̀rọ̀ ńlẹ̀ ni. Lórí ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ láàrin àwọn àjọ EFCC àti gómìnà àná nípínlẹ̀ Kogi, ìyẹn ọ̀gbẹ́ni Yahaya Bello, tí wọ́n fìwé pè ẹ̀wọ̀n àmì, ẹ má bínú, tí wọ́n lọ fẹ́ lọ fi gbé ní pàǹjáká nínú ilé ẹ̀, àmọ́ tí ilé ẹjọ́ dá wọn lọ́wọ́ kọ́ pé ọ̀rọ̀ ọ̀hún ò rí bẹ́ẹ̀. Àbálọ àbábọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, àwọn nǹkan míì mà tún ń jẹyọ. Bẹ́ẹ̀ bá gbàgbé, $720,000 ní àpapọ̀ owó tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn àjọ EFCC tí wọ́n sọ pé ọ̀gbẹ́ni Yahaya Bello ló fàyọ nínú owó ìjọba ìpínlẹ̀ Kogi. Kí ni wọ́n ló fowó yìí ṣe gan? Èyí náà ni olóbó tá a mú wá fún yín lórí ètò tèmi tí mo fẹ́ kẹ́ bá mi farabalẹ̀ gbọ́. Ni mo ṣe ní ẹ máa bá mi pín, kẹ́ máa bá mi láìkí o, kó má jẹ́ yín nìkan lẹ̀ ń dá gbọ́, kí wọ́n máa gbọ́ wa ní àtàkè, kí wọ́n máa gbọ́ wa ní àtòkò, káwọn tó wà lóhùn àga náà jókòó kí wọ́n máa tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́. Nítorí pé a lè máa wò pé ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ ìpínlẹ̀ Kogi nìkan. Ẹ jẹ́ ká béèrè wa léèrè pé ibo ni wọ́n ti ń kádìyà lẹ̀, ibo ni irú ìṣẹ̀lẹ̀ yìí ò ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Kì í ṣe Yahaya Bello nìkan làwọn àjọ EFCC ń fẹ̀sùn irú ẹ̀ kan. Ẹ gbọ́, àmọ́ ó dàbí ẹni pé ti Yahaya Bello yìí, ọ̀rọ̀ tó kan gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí ipò tí Nàìjíríà wà lọ́wọ́ yìí àti ààyè tí wọ́n bára wọn. Tó àwọn nǹkan tá a wá gbọ́ wípé Yahaya Bello fowó ìṣe, ẹ farabalẹ̀ kẹ́ bá mi gbọ́ o, kí n nà ń bẹ̀ fún wa. Lákọ̀ọ́kọ́, wọ́n ní ó ní ìwé àtọwọ́bọ̀ kan gẹ́gẹ́ bí ìròyìn tó fojúléde nínú àkọọ́lẹ̀ wípé ìbuwọ́lù kan ti wáyé lórí ọ̀rọ̀ àjọsọyépọ̀ kan pé a fẹ́ gbéṣẹ́ fúnra lórí ọ̀rọ̀ kan wọ́n pè ní contract. Ó lè jẹ́ major, ó lè jẹ́ civil, ó lè jẹ́ minor, kò bí, but contract, ká mọ̀ pé ìwé àdéhùn láàrin èèyàn méjì ni wípé màá ṣe nǹkan báyìí, àwa náà àti fi ọwọ́ sí pé bẹ́ẹ̀ bá ti ṣe, àwa náà ó tẹ́ wa lọ́rùn. So àdéhùn yẹn ti wà ńlẹ̀ láàrin Yahaya Bello àti ilé ìwé tó jẹ́ ilé ìwé Amẹ́ríkà ẹ̀hún tó jẹ́ ti American International School tó wà l'Àbújá yìí, tí wọ́n ní ọmọ Yahaya Bello yìí tó ń lọ. Tó àdéhùn wo ni wọ́n wá ṣe fúnra wọn? Àdéhùn tí wọ́n ṣe ni pé wọ́n ní Yahaya Bello tọ́ bọ̀ wí láti san iye tó jẹ́ $845,000 fún owó iléèwé àwọn ọmọ, àbí fún owó iléèwé ọmọ ní kí n pè é, nítorí pé ọmọ kan ṣo náà ni wọ́n dárúkọ. Ali Bello ni wọ́n dẹ̀ porúkọ ọmọ ọ̀hún, tí wọ́n dẹ̀ sọ pé ọmọ ọ̀hún jẹ́ àgbàlagbà ọmọ nínú ọmọ tí Yahaya Bello bí, eldest child ni wọ́n pè é, pé òun làkọ́kọ́, òun nìṣáájú tó. Nígbà táṣìírí ọ̀rọ̀ ìtúsàwọn àjọ EFCC lọ́wọ́ lórí ọ̀rọ̀ aládéhùn tí Yahaya Bello ṣe pẹ̀lú àwọn ilé ẹ̀kọ́ yìí, àwọn EFCC gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tó tẹ̀ àwa lọ́wọ́, wọ́n jẹ́ kó yé ilé ẹ̀kọ́ yìí pé kí wọ́n fi owó ìṣọwọ́ gẹ́gẹ́ bí Yahaya Bello ṣe gbé wá fáwọn fún wọn, kí wọ́n dá owó yẹn padà fáwọn, nítorí pé àwọn làwọn lẹ́tọ̀ọ́ sí owó yẹn, nítorí pé owó ìlú ni, kì í ṣe owó ẹnìkan. Tó lẹ́yìn eléyìí kẹ̀, àwọn iléèwé wa jẹ́ kó yé, ṣe mọ̀ pé $845,000 ní owó tá à ń sọ pé Yahaya Bello san táwọn EFCC ní kó dá padà. Àwọn ilé ẹ̀kọ́ yìí wá ń jẹ́ kó yé àwọn àjọ EFCC pé €760,000, torí pé tẹ́ bá wo àmì, bẹ́ẹ̀ bá láǹfààní àti ka ìròyìn yẹn, ẹ rí i pé àmì tó wà lẹ́yìn àwọn owó méjèèjì ó yàtọ̀tọ̀. Àmì euro ó wà lẹ́yìn kan, àmì dọ́là ó wà lẹ́yìn kan. Àwọn school àwọn máa dá €760,000 padà instead of $845,000, gẹ́gẹ́ bí àlàyé tó fojú léde o nínú àkọsílẹ̀ ìwé ìròyìn èyí tó jáde. Nǹkan tó wá fi kún rèé. Nígbà tí mo dé apá bí ó ṣe mí wẹ̀sì, àmọ́ màá kà á fún yín kẹ́ ẹ gbọ́. Wọ́n ní owó iléèwé tí Yahaya Bello san yìí, ṣé mọ̀ pé púpọ̀ náà ẹ̀yin òbí tá a bá fẹ́ san owó ilé ọmọ, ẹ máa ń san by term ni, by term by term. Òbí tó bá jẹun yóò dáadáa ó lè sanwó session kan, wọ́n san jù bẹ́ẹ̀ náà lọ. Ohun tá a mọ̀ tá a ní báyìí mọ̀ wọ́n yẹn san nìyẹn. Àmọ́ ohun tí wọ́n ní Yahaya Bello ṣe ni pé Yahaya Bello san owó iléèwé ọmọ yẹn láti 2025 tá ṣe tó ń bọ̀, ṣàwọn 2024 la wà yìí, 2025 to 2031, bí èèyàn san owó iléèwé ọdún 6 lásánlẹ̀ pé kọ́mọ mi ṣáà máa kàwé lọ. Owó ti wà lọ́wọ́ iléèwé, ìwé ló kù tọ́mọ máa máa kà. Àwa ò sí ń bẹ̀ àbáwọn débẹ̀ o. Àmọ́ ń tá a gbọ́ nínú tá a fojú wa rí nínú ìwé ìròyìn, òun là ń sọ fún yín tẹ́ ń gbọ́ yẹn. Yahaya Bello ti san owó dìgbà tọmọ yẹn máa fi graduate, pé ohun tóun dóde ni pé kọ́kọ́ kàwé tán, kọ́ pé òun pé ó yẹ wá convocate ọmọ yín o, kẹ́ wá mọ́ ọmọ yín kúrò school wa, ó ti ṣe tán. Ohun tó jókòó tó ń retí nìyẹn ní plan tóun ti nílẹ̀ fọmọ tiẹ̀. Ṣé ẹ mọ̀ pàjá máa ń mọ ọmọ tiẹ̀ fún lọ́mú, wọ́n mú tó du ọ̀yà kì lọ́rùn mọ́lẹ̀ ẹ̀ ọjọ́ gbogbo bí ọdún ìyẹn fáláṣejù tó máa ṣàṣetẹ́. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ yìí torí pé àyọkà wà tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Mo dẹ̀ ní àǹfààní àti ṣe àfihàn àwọn rìsíptì, nítorí pé àwọn ìwé ẹ̀rí tí wọ́n kọ lórí àwọn owó tí wọ́n gbà lọ́wọ́ Yahaya Bello yìí, wọ́n ṣàfihàn gbogbo ẹ̀ o. Mo láǹfààní yẹn, màá ṣàfihàn ẹ̀ fún yín lórí ètò tèmi, kẹ́yìn náà wò. Kẹ́ wá farabalẹ̀ bá mi gbọ́ àyọkà yẹn dáadáa. Bàbá wa ṣe gbogbo ilé ìtọ́ta bá padà wá sórí ètò, àwa máa tẹ̀síwájú nítorí pé ó sì kù níbọn máa ń ró, ó ti yá.
Strong indication emerged that the Lagos The Economic and Financial Crimes Commission, EFCC, has requested a refund of $845,000 from the American International School, Abuja, allegedly paid in advance by former Kogi State Governor Yahaya Bello for his children's education. The move comes amid an investigation into Bello for suspected money laundering activities. EFCC Chairman Ola Olukoyede revealed Bello withdrew $720,000 from state coffers for this purpose. Bello reportedly signed a contract with AISA to prepay $845,000 for his eldest son, Ali Bello, until his graduation in 2034. Olukayode alleged that Bello moved the money from the state coffers to a Bureau de Change operator and used the money for his child's school fee in advance. A sitting governor, because he knew he was leaving office, moved money directly from the government to Bureau de Change and used it to pay his child's school fee in advance. Olukayode made this known. Over $720,000 or thereabout in anticipation that he was going to leave the government house. In a poor state like Kogi, and you want me to close my eyes under the guise of I am being used. Used by who? At this stage of my life, used by who? I didn't initiate the case. I inherited the case. I called for the case file and I said there are issues here. The document reportedly revealed four additional Bello children enrolled at AISA for the 2021-2022 academic year, with a potential sixth child planned for enrollment in August 2022. The agreement reportedly covers not just Ali Bello, but also siblings Farid Bello, grade 8, Zara Bello, grade 6, Naima Bello, grade 4, Nana Fatima Bello, grade 2, and a future student who will be enrolled in August 2022. If the application is successful and there is space available, Ali Bello Preschool. EFCC has requested a full refund, citing the alleged source of the funds. AISA, in response, confirmed receiving $845.7 thousand from the Bello family in September 2021. The school, however, claimed that they are entitled to deduct the cost of educational services already rendered to Bello's children. AISA offered to refund $760.9 thousand, representing the remaining balance after deducting these fees. The AISA letter to EFCC reads, "Please forward to us an official written request with the authentic banking details of the EFCC for the refund of the above-mentioned funds as previously indicated as part of your investigation into the alleged money laundering activities by the Bello family. Since the 7th September 2021 to date, 845,852 US dollars and 84 cents in tuition and other fees have been deposited into our bank account. We have calculated the net amount to be transferred and refunded to the state after deducting the educational services rendered as 760,910 US dollars and 84 cents. No further additional fees are expected in respect of tuition, as the students' fees have now been settled until they graduate from ASIA. Should any further deposit be made into ASIA's bank accounts, we will disclose and inform you immediately without delay."
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn o lẹ́nu aláyọ̀ká wa. Gbogbo àwọn ọmọ tí Yahaya Bello sanwó wọn, ṣé mọ̀ pé ó lè jẹ́ a máa ń sọ nǹkan kan wípé ẹ̀hún bá a bá ń ro tara wa, ó jẹ́ ká máa ro tẹlòmíì o. Mi ò ní sọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ yìí torí ọ̀rọ̀ sì wà tí mo sì máa sọ. Ṣe rí Sowore náà jáde wá sọ̀rọ̀ o, kò mọ síbẹ̀ o. Sowore ní ó dẹ̀ ní nǹkan tí Sowore ń fàyọ nínú ọ̀rọ̀ yẹn, àmọ́ màá jẹ́ kẹ́ ẹ lọ gbọ́ ẹ̀hún pọ̀n lẹ́nu oníkan ẹ̀hún Sowore. Ẹ gbọ́, bàbá wa lọ, tá a bá dé àtẹ̀síwájú torí pé ó ní nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ fàyọ ńbẹ̀. Ó ti yá.
The Economic and Financial Crimes Commission recently declared Yahaya Bello wanted for an alleged financial crime to the tune of 80.2 billion naira. Omoyele Sowore, the African Action Congress presidential candidate in the 2023 general election, has called on the Economic and Financial Crimes Commission to charge and prosecute the American International School of Abuja, AISA, for money laundering.
Report has it that $760,000 was paid to the school as an advance payment for the children of Yahaya Bello, the embattled ex-governor of Kogi State. The Economic and Financial Crimes Commission alleged that Bello had withdrawn money from the Kogi State government's coffers. Confirming the money status, the AISA wrote to the anti-graft agency requesting that they verify banking information to refund fees paid for Yahaya Bello's children, the former governor of Kogi State. In a letter to the EFCC, AISA stated that they had paid $845,852 in tuition fees from September 7, 2021. The school indicated that $760,910 must be refunded after deducting the cost of educational services already provided. Despite cooperating with the EFCC, Sowore has urged the anti-graft agency to charge the school with money laundering. Sowore, in a social media post on X cited by the media on Friday, April 26, wrote, "The American International School at AIS Abuja, where fugitive former Kogi State Governor Yahaya Bello at official GYB Kogi and his former chief of staff, Ali Bello, laundering close to $1 million in the name of paying future school fees of their wards, should be charged and prosecuted for money laundering instead of being allowed to refund the money. This is the way the American justice system treats such cases on U.S. soil. The artificial EFCC must also ensure the school discloses all such school fees paid by politically exposed persons. I'm sure there are lots of discoveries that will be uncovered such that the school could be converted to a public school instead of its criminal connivances with financial criminals placing the Nigerian public across board. This must necessarily apply to these ultra-expensive private schools in Nigeria." Meanwhile, the school has offered to inform the anti-corruption agency if the Bello family tries to pay more money. According to a statement from the school signed by Greg Hodges and Ali Bello, they reach out to them to pay school fees upfront until the students graduate from high school. As a result, the EFCC declared Ali Bello wanted person and the NIS placed the former governor under surveillance.
Tó ẹ káàbọ̀ o, ẹ ti gbọ́ tún, ẹ dẹ̀ ti gbọ́ lọ́sì. Èyí táwọn àjọ EFCC sọ, ẹ ti gbọ́. Èyí tí Sowore sọ, ẹ ti gbọ́. Tó bó ṣe jẹ́ nìyẹn. Àmọ́ bí olóbó míì bá tún wá jẹyọ lórí àwọn ọ̀rọ̀ yìí níbi tá lórí ibi tá a sọ́mọ yìí, ẹ ó tún padà rí wa bákan náà lórí ìṣẹ̀lẹ̀ yìí náà ni. Àmọ́ kí lèyí máa jẹ́ ọgbọ́n ẹ̀kọ́ fún ẹ̀yin tí ẹ jẹ́ alájẹbánu, tí ẹ dẹ̀ ẹ mọ bí ẹ ṣe máa ń tẹ́ ara yín lọ́rùn látara ìgbádùn àwọn aráàlú. Kí lèyí kó jẹ́kọ̀ọ́ fún gbogbo yín.